Ló ṣe ẹlẹ́sẹ̀?
Ẹsẹ̀ mi. Ó rí pò gọ̀.
Ó fẹnu ọ̀ra.
Kí ni ṣé o gbádùn òjò?
Jọ, kí ló dé, kí ló ṣe ẹnu?
Ah yes. Èèyàn máa lélẹ̀ máa ní òun ọ̀rọ̀ mọ́. Kí ló tún fẹ́? Èmi ọmọ ládùn. Ah, kàkà kí kìnìún ṣatákùn ẹkùn. Wo oníkálukú ayé àṣọdọ̀ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Èmi mo máa padà mú adé orí, ló máa padà jáde orí mi. Ó yá, jẹ́ wá máa lọ sọ́fíìsì ọmọ tó dùn, ọmọ tó ṣàn, gẹ̀ẹ́tì, ó máa padà jáde orí mi. Ah, ó yá, ọ́fíìsì ọ̀yá. Àkùmọ̀bí tí òjò ìkókó kádàrá ní ẹ̀ tó bá lọ. Ọ̀rọ̀ tí ó kàn lọ́wọ́, tí ó kàn lẹ́sẹ̀ ló máa dá sí.
Ibo ni mo wá gbé?
Ẹ káàárọ̀ ọ̀gá.
Ah, báwo ni Ọmọládùn?
Mo wà, ṣé
Àwọn ìwé àwọn Àlàbá Ultimate ni mò ń wà. Mo rò pé bo ni mo ti ẹ̀ kó wọn sí.
Ó yẹ kó wà ń bẹ́ẹ̀, báwo ni? Mo ní kí n bá yín kó fáìlì wa, ibo ni kí n drop ẹ̀ sí? Ṣé ọ̀gá? Ṣé wà okay?
Mo wà okay. Àwọn mo wà okay. Òjò ńkọ́?
Àwọn Òjò wà lọ́fíìsì ọ̀gá. Ẹsẹ̀ mi ń yún mi ni o.
Kí ló ṣe ẹ́ lẹ́sẹ̀?
Ẹsẹ̀ mi. Omi ìmọ̀ nǹkan tó ń ṣe mí, ọ̀gá ẹ lè bá mi.
Kí ló ṣe ẹ́ lẹ́sẹ̀? Ọmọládùn, ṣé wà okay?
Mo wà okay. Ṣé wà dáadáa?
Ṣé o ti jẹun ṣá?
Ah, mo ti jẹun kàn ní. Ẹsẹ̀ yẹn fẹ́ máa dùn mí díẹ̀ díẹ̀.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ mo lọ sí àbí? Kí ló ṣe ẹ́ lẹ́sẹ̀? Ṣé òun ṣe àwọn bàtà gíga tẹ máa ń wọ̀ inú tó kẹ́sẹ̀ máa ròyàn?
Ọ̀gá mi kò dẹ̀ wá ga jù o, kò ga rárá. Ẹsẹ̀ yẹn kàn fẹ́ máa dùn mí.
Iṣẹ́ tó ń ṣe lọ́wọ́ yẹn, máa fẹ́ kó tètè parí títí aago 2 sí 3. Wọ́n ní ẹ á láti
Ṣé ẹ nídìí tíì àbí kọ́fì? Èwo ni kí n bá yín
Má ṣe ìyọnu, mo wà dáadáa, mo wà okay.
Ó wà dáadáa. Ah, kí n ṣe lọ ṣiṣẹ́
Má lọ ṣiṣẹ́ lórí ilé, jẹ́ kí n máa Ọmọládùn, Ọmọládùn, Ọmọládùn.
Ọ̀gá, ṣe ṣó pé ẹ bá
Ah, tá bá débi iṣẹ́ ṣíṣe la ṣe ló dára mọ́. Sọ fún Òjó pé mo ní láti rí àwọn iṣẹ́ yìí kí ẹ ká títí aago 2 sí 3.
Kí ni kí n bá yín?
Ọmọládùn, Ọmọládùn.
Ọ̀gá. Ọ̀gá, mo ní kí n bá yín wò ẹ́.
Ọmọládùn. Ah, lọ ṣiṣẹ́ tí mo ní kó ṣe, sọ fún Òjó kó kẹ́ jára mọ́. Láti lè tọwọ́ sí àwọn.
Ẹ jẹ́ bá yín ti ọjọ́ fún mi dáadáa. Ọ̀gá, ẹ jẹ́ lọ ṣiṣẹ́ lé lórí.
Tètè lọ ṣe.
Ah, ọ̀gá, ẹsẹ̀ ń ṣì ń dùn mí o.
Bóyá kó lọ sí ilé ìwòsàn, ó láti ní dókítà ẹ̀.
Ẹ̀yin ẹ lè jẹ́ dókítà mi náà.
Kí ló ṣe ọmọbìnrin tó ń ṣe bálabàla báyìí? Kí ló ń ṣe Ọmọládùn?
Ọmọládùn, kí ló múnú ẹ dùn?
Kíngò ni, ṣé kí n máa banú jẹ́ ni? Gbogbo nǹkan tiẹ̀ ló máa ń yàtọ̀, gbogbo ọmọ tiẹ̀ ló máa ń ní bàbá.
Ṣé mi ò lè béèrè lọ́wọ́ ẹ̀kọ́ tó ń ṣe ẹ́ ni?
O fẹ́ mọ̀ nǹkan tó ń ṣe mí?
Ẹ yá, sọ fún mi, kí ló ṣẹlẹ̀?
Díolú máa tó kó sí páńpẹ́ mi.
Déolú, Déolú. Ṣé Déolú Adéọ̀sùn àbí Déolú wo ló ń sọ?
Díolú Adéyanrìn ni. Náà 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 ni. Ṣáà ní Díolú méjì náà.
Ó dẹ̀ farabalẹ̀ ìbéèrè, ó ṣe wá fàjà báyìí.
Ó fàjà torí àwọn ẹjọ́ tí ò lórí tí ò nírú ló máa máa béèrè lọ́wọ́. Mo ní Díolú, ṣáà ní Díolú méjì nínú ọ́fíìsì yìí.
Dúró náà, dúró, dúró, dúró. Tí bá gbọ́ ẹ lágbọ̀ọ́yé, Mr. Deolu ọ̀gá wa ló ń lárúkọ mọ́ báyìí.
Bọ̀bọ̀, kí ló dé tó ń ní ayé mi lára? Kí ló dé tó ń lọ mi ní Díolú ọ̀gá tiyín? Òun ló máa padà jẹ́ adé orí ti tèmi.
Ṣé o mọ̀ nǹkan tó ń sọ ṣá?
Mi ò mọ̀.
Deolu ọ̀gá wa tó gbà wá síṣẹ́. Deolu ọ̀.
Wọ́n máa wọ ọkàn. Ṣé o ò mọ̀ nǹkan kan? Ṣé o ò rí gbogbo nǹkan tó ti ń lọ nínú ọ́fíìsì ni? Ṣé o rí pé mo ti wà about to di ìyàwó Díolú, ìyàwó ọ̀gá, and gàràgàrà ẹ ti ń pọ̀ jù ní ọ́fíìsì? Bẹ́ẹ̀ ni Òjó. Gàràgàrà ẹ ti ń pọ̀ jù. Sórí tọ́nà bá lè ṣe, kò ṣe pé tọ́nà bá lè ṣe ní ó máa tó ṣẹlẹ̀, ó máa tó ṣẹlẹ̀, ó máa tó di ìyàwó Díolú, máa fi mú ẹ̀, máa fi fọ́n fèrè, because the way tó ṣe máa ń lọ mi lọ́fun kò bá ẹlẹ́dàá mi mu, kò bá kádà. Mo ní Díolú máa tó di ìyàwó ẹ̀. Instead kí inú ẹ̀ máa dùn kó máa bá mi yọ̀ pé ẹ́ ọ̀rẹ́ mi, colleague mi ti fẹ́ di ìyàwó Díolú, ìyàwó ọ̀gá. So màá lè máa ní kó máa fún ẹ láwọn bonus, ó mọ̀ pé ẹsẹ̀ ló máa fi ń rìn láti Iyanrìn dé Ìyáṣẹ́ street, ẹsẹ̀ ló máa fi rìn. Màá ní kó bẹ́ẹ̀ fi transport allowance sí. But mi ò lè ṣe bẹ́ẹ̀ torí pé ó ti máa ń lọ mí fún jù. Màá fi mú ẹ̀fọn fèrè, màá ní wọ́n bá mi ojú kó síbí, wọ́n bá mi kó báàgì mi, wọ́n bá mi nú ẹsẹ̀ mi bàtà
Dúró, dúró, jẹ́ kí n béèrè kankan lọ́wọ́ ẹ̀. Ṣé wọ́n ti mọ̀ nílé?
Pé kí ni?
Àìsàn tó ń ṣe ẹ́ yìí ni.
Ó ti ya wèrè bó ṣe ń sọ pé ṣọ́ọ̀tì mọ̀ ń lé ẹ̀.
Dúró ná, dúró ná, dúró ná. Torí mi ò tiẹ̀ lè rò rárá.
Ro
Àlá tí ò lè ṣe lò láṣẹ ìyàwó ẹ̀ kú ni.
Ó ò lè ro.
Ó fẹ́ pàyàwó ẹ̀.
Tó bá máa kú kókó tiẹ̀ bá jẹ́
Dẹ́ẹ̀dẹ́ níràwọ̀ o. Gàràgàrà ẹ ti ń pọ̀ jù nílé iṣẹ́ yìí. Kí ni problem ẹ? Kí ló ṣe é ná?
Òjó, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́.
Dúró, jẹ́ kí n sọ̀rọ̀, torí gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí mi ò tiẹ̀ lè ṣá. Òun gungun eré kọjá ewé o, wàá dẹ̀ tẹ́. Òun kọ́ ọkọ ẹ̀ tẹ́bọ̀. Ṣé Déolú ọ̀gá wa ló lárúkọ mọ́ báyìí? Ó lárúkọ mọ́ tó ń sọ pé ìwọ máa dìyàwó ọ̀gá. Jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé àìfinipéni ni àbí àìfìyànpèyàn ló ń ṣe é? O mọ̀ bó ti níyàwó. Dá mi lóhùn. Ṣó sọ fẹ́ pé ìyàwó òun fẹ́ kú ni lórí fẹ́ dìyàwó ọ̀gá? Tá bá tiẹ̀ ń sọ ẹran tó máa kànyàn pa, ṣé ibi tí ìgbín ẹ ni? Ṣé ibi tí ìgbín ẹ ni? Ó jẹ́ ṣọ́ra ẹ.
Òjó.
Ọ̀, èmi ń sọ tèmi o.
Òjó. Òjó, ẹ̀mí ló ní mo pè é.
Mi ò mọ iye ìgbà tó pè mí, ò lọ máa pe àwọn ẹbí ẹ nítorí wọ́n ní láti dá sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ báyìí.
Òjó, ó mọ̀ ṣe owó tó ní. O máa ń sọ̀sọ̀kúsọ, o máa ń sọ̀rọ̀ tí ò ní ìtumọ̀, tí ò mọ̀pọ̀lọ́. O ní pé o ò tiẹ̀ lò ìwọ ọlọ́pọlọ tó fẹ́ fi rò nǹkan lọ́jọ́ ayé ẹ̀. Gbogbo iṣẹ́ tó máa ń ṣe kò ṣe pé mi náà mo máa ń fi àwọn míì rìn.
Ìwọ ń fiṣẹ́ hàn mí.
Bẹ́ẹ̀ ni mò ń fi iṣẹ́ náà ṣe ọlọ́pọlọ ni. Ó pé tí olú ò rí ọmọ bó ṣe sẹ́ẹ̀tì ni, kò ga jù, kò kúrú jù, kò ń ṣàwọn fàwọ̀rajà tó máa ń tan àwọn obìnrin ní street yẹn, ní àwọn bus stop yẹn. Ṣé o pé eléyìí lọ fi ń ṣe? Kò ń ṣe bàyẹ̀ eléyìí.
Ọmọládùn.
Ìwọ tó yẹ pé kóṣù tó parí, àìróyìn ló fi ń live ayé.
Ọmọládùn. Ọmọládùn.
Tó ń gbẹ́nu oṣù lọ.
Ayé ẹni tó ṣe é báyìí, ayé ẹni ò ní dáa.
Ìwọ máa wò wọn.
Ayé ẹni ò ní dáa. Àmọ́ ibi báyìí ni màá wà. Òun kọ́ ọkọ ẹ̀ tẹ́bọ̀ wá dẹ̀ tẹ́ wàá fi àtẹ́tẹ́ dì.
Kò sí nǹkan tó fẹ́ ṣe.
Bíbáyìí ni mo máa wà fún ẹ. Ojú kòkòrò tó wà lójú ẹ yẹn torí kó ti lówó lọ́wọ́, àbí? Torí kó ti lówó lọ́wọ́.
Sọ fún mi, bàbá ta ni iṣẹ́ wù?
Olè ní ẹ, olè ní ẹ, ọ̀fọ̀n, ọ̀fọ̀n ní ẹ.
Bàbá ta ni iṣẹ́ wù?
Alọ́kọ́ ló kígbe, olè.
Iṣẹ́ wù. Má píkì kan, mi ò ráyè oṣù ìyàwó ọ̀gá léèrè.
Sá. Ó dà, ó dà, ó dà. Ẹ kò sí wàhálà, à ń bọ̀, à ń bọ̀ báyìí.
Ṣọ́kọ mi ló pè é. Adé orí tèmi nìkan. Ìyá ṣọ́kọ mi ló pè é. Adé orí tèmi jẹ́ tún pákéjì ẹ̀ dáadáa.
Ọ̀gá ń pè wá. Ọ̀, ẹni tó ń ṣe igbó orí bẹ́ẹ̀rì lòun tó ṣe é.
Ní ṣọ́ kókó ranù lọ.
Àwọn èrì. Kí lélẹ̀? À ń sọ̀rọ̀ ẹran tó máa kànyàn pa, ìgbín tí ẹ ń yọjú.
Ojú ẹ̀ ló Rọ́pò láìkí ẹ̀.
Kó ìjì pẹlẹbẹ dànù jáde.
Rọ́pò láìkí.
Irú ẹ̀ ló sọ ni.
Òjó, Òjó Olúkúlóyè. Báwo ni iṣẹ́?
Ọ̀gá, ẹ káàárọ̀ sir. A dúpẹ́ lọ́wọ́.
Mi ò bá ti rí alẹ́ mi o.
Àìtí ríra.
Báwo ni iṣẹ́ tó ń ṣe lọ́wọ́ yẹn? Ó yẹ kó ti parí ẹ̀.
Mi ò tí parí, ọ̀gá o. Torí ẹ̀ ni mo ṣe má bínú. Ìpele ibi tí mo wà yìí mo fẹ́ fi hàn yín kó tó di pé màá tẹ̀síwájú.
Ó yẹ kó ti parí kí ni iṣẹ́ àti máa fi falẹ̀ báyìí.
Ẹ má bínú, màá sáré parí.
Fi falẹ̀ o. A ní láti jáfáfá o.
Mo fẹ́ kẹ́ wò ó kí n tó tẹ̀síwájú.
Ó ṣì ó ṣì
Ọ̀gá, kí ló dé tójú yín dàbí pé ẹ ti ń ṣiṣẹ́ látàárọ̀ báyìí?
Ó ṣì ń lọ gerege. A tó.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́.
Ọmọládùn, iṣẹ́ tiẹ̀ ń kọ́?
Kó tó di ìrọ̀lẹ́, mo máa mú wá fún yín.
Mo lérò pé ìgbà tó wá sí ìbàyí láàárọ̀ yìí, kí ni mo sọ fún ẹ? Mo ní láti parí iṣẹ́ yìí títí aago 2 sí aago 3.
Bẹ́ẹ̀ni.
Ṣé kò jíṣẹ́ fún ẹ? Òjó tó jíṣẹ́ fún gan ti fẹ́ parí iṣẹ́.
Èmi náà wà lórí ẹ̀, ọ̀gá.
Gbọ́wọ́ kúrò lọ́rùn mi, ó lè dá dúró.
Ọ̀gá, ẹ jẹ́ kí n wo iṣẹ́ tí ẹ ti ṣàyẹ̀wò.
Ẹ mo ti ṣàyẹ̀wò ẹ̀, ah, kódà, ah, mo nífẹ̀ẹ́ sí, mo nífẹ̀ẹ́ sí. Káre, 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 káre. Ah, ah.
Ẹ ṣé gan.
Àmọ́ eléyìí, bí ìbá ìkíni kọ́kọ́, ah, Ọmọládùn, ṣé ò sí nǹkan lára ẹ̀?
Ọ̀gá, ó dàbí pé ẹ ti ń ṣiṣẹ́ látàárọ̀ pé, ah, ẹ lọ Kí ni tiẹ̀ Àjàlá tá ń nà?
Ìwọ tiẹ̀.
Ọ̀gá ti ń ṣiṣẹ́, wọ́n dẹ̀ need rest àti
Ọmọládùn. Kí ni gan?
Ẹ ní ìdí kọ́ bá yín tó
Má jẹ́ kí ọwọ́ ẹ̀ kàn mí lẹ́ẹ̀kan sí o. Tọ́wọ́ ẹ̀ bá kàn mí lẹ́ẹ̀kan sí, gbàdúgbàdú á gbowó àgbàdo lọ́wọ́ ẹ̀ o.
Tí náà ni mò ń ṣe.
Má ṣe tèmi, ṣe tiẹ̀. Iṣẹ́ tá a gbé fún àwọn ò parí ẹ̀ látàárọ̀. Bó ṣe wá síbẹ̀ náà, mo sọ fún pé ẹ parí iṣẹ́ yìí títí aago 2 sí aago 3. Ìwọ gbogbo ni mo sọ fún ẹni tó jíṣẹ́ fún gan, iṣẹ́ ló ti fẹ́ yanjú tán yìí. Àbí mélòó ló kù tó fẹ́ ṣe?
Ẹ má dà lóhùn.
Àmọ́ Òjó, eléyìí kan gbé wá sí.
Mo máa
Ọ̀gá, ẹlẹ́dàá yín rí mi o.
Jẹ́ kí eléyìí wá sí, kó wá síwájú.
Iṣẹ́
Ká ti mọ iye tó máa.
Ó dẹ̀ fọ̀gálẹ̀.
Kí ni ìṣòro ẹ?
Ajá gbé bí ẹ lọ ni.
Wọ́n lè gbé dán tí wọ́n gan lọ.
Kó tó ká ti kó mọ iye tó máa jẹ́ ká mọ iye tí àwọn elétò ẹ̀ka ìsanwó máa buwọ́ lù. Ah!
Madam.
Onítèmi aya ẹ̀.
Ẹ káàbọ̀.
Talélé, ó lè máa jẹ́ bí àbúrò ẹ̀ bábúrò mọ́mí ẹ̀. Èmi ní Ọmọládùn, ìkan lára àwọn òṣìṣẹ́ tí Díolú fẹ́ràn jùlọ. Báwo ni ṣé o wà pa?
Ó rí pé o gọ̀.
Kí ni ṣé o gbádùn òjò?
Hey! Jọ, kí ló dé, kí ló ṣe ẹ́ lú?
Ta ni ẹ́?
Tó ń gbọ̀n bí jáwé jura, ṣó yẹ ò pé ni?
Orí tí ẹ gan dàrú, ta lélẹ̀? Ẹ ta ni? Níbo ló ti já wá bí ẹni tí ò lókùn lọ́rùn? Ta ni ẹ́? Kí ló dé tó ń wá? Ṣé o ò mọ bí mo ṣe tó ní ọ́fíìsì ni? O ò mọ irú ipò tí mo wà ní?
Déolú.
O ò mọ̀ pé kò sẹ́ni mi ní èèyàn tó fẹ́ràn jùlọ ní ọ́fíìsì. Mo wà ṣọ́ọ̀pù wa tọrọ owó ni, ṣebí kan lára àwọn tó máa wá ń tọrọ owó ni. Ó wá tọrọ owó ni àbí? Kí ló wá ṣe? And ìwọ, mo ti sọ fún ẹ pé mo máa ṣú ẹ ní ṣége. Má worry, mo bẹ́ẹ̀ tọ́jú ẹ, mo bẹ́ẹ̀ bò mọ́nu kúlà.
Bọ̀ tó bá ti wá jẹ́ pé ò ní làákàyè, kò yẹ kí títún máa dùn yín. Nígbà tí mo wọlé, Déolú sọ fún ẹ pé ìyàwó òun, òkè ò mọ mí ní ìyàwó.
Àìmọye èèyàn ló ń pe ìyàwó, ó lè pe àwọn òṣìṣẹ́ ìyàwó mi, èèyàn máa bọ́mọ kékeré.
Inú tútù lè gbẹ́nu ẹ̀ dákẹ́ ṣá. Ah! Tó bá pèèyàn lóní fúnra ẹ̀, ó máa ń pà fún ẹ̀ mọ́ ni náà.
Irú ẹ̀dá wo lélẹ̀?
Kí gógó ni ìṣòro ẹ?
Ó ní pé gbogbo èèyàn ló ń pè níyàwó ẹ̀.
Ah, ṣé o fẹ́ máa dá ilé lóhùn ni? Máa.
Ó dẹ̀ gbọ́wọ́ kúrò lọ́rùn ọ̀gá.
Ta ló wà?
Òjò, fi tiẹ̀ ṣe tiẹ̀.
Ìwọ gangan ni kò fi tiẹ̀ ṣe tiẹ̀. Ìwọ gangan ni kò fi tiẹ̀.
Ọ̀gá,
Ẹ dẹ́dẹ̀ mi rà o.
ọ̀gá ẹ,
Dẹ́dẹ̀ mi rà o. Ó ti ń kọjá yẹ o.
Ẹ jọ̀ọ́ má bínú.
Ó ti ń kọjá yẹ o.
Jọ̀ọ́ má bínú. Ìgbà tí mo máa wọlé, mo bá owó ẹ̀ lára ẹ̀ ni. And idiot yìí dúró síbí báyìí, ó ń bá mi sọ̀rọ̀, ó jókòó, ó dé ń bá.
Ẹ ó.
Ṣé ìwọ ló gbà? Ṣé òun ló gbà ẹ́ síṣẹ́ nàbí ìwọ ló gbà síṣẹ́?
Ìyá
Torí kò yé mi.
má pè mí ní idiot o.
ìyàwó mi wò ní sùúrù. Sùúrù lọ̀rọ̀ yìí gbà.
Sórí, mo kàn ń try láti calm down fún ẹ torí bíbá yìí jẹ́.
Ṣáà jẹ́ kó máa bá kó.
Má pe orúkọ mi Ọmọládùn, má máa pe mo kàn ń try.
Ah! Ṣé mi ṣì lọ̀gá ẹ̀ nílé iṣẹ́ ìṣá?
Ọ̀gá
Kò ṣọ́ o,
Ó yá, bọ́
Díolú ẹ báyìí.
kò ṣọ́ àpò lọ̀gá ẹ̀.
síta.
Wá, kí ló ṣe?
Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fún mi láǹfààní, ẹ jẹ́ kí n bá ọmọ yìí wí. Kí ló ṣe é?
Èmi jẹ́ àbúrò ẹ tó ń tán lé, àbí tó ń kó ń dà.
Ó ń kọ́ oko ẹ̀tẹ́ bọ̀ wálẹ̀ tẹ́.
Kò sí nǹkan tó fẹ́ ṣe fún mi, Òjó.
Ó mọ kan, ó mọ nǹkan, bọ́sà, bọ́sà, mo fẹ́ rọ́kọ mi.
Ọkọ ló ọkọ kí n bọ́ síta, ò fẹ́ rọkọ ẹ̀. Èmi wà pẹ̀lú ọ̀gá mi. Ọ̀gá, mo rí i pé ó kò jẹ́ yàwó àbí kílẹ̀ pé lásán, kò mọṣẹ́ níṣẹ́ rárá. Kò sí ìtòṣe, òun lè dàbí ẹni tí ò jẹun láti bí ọ̀sẹ̀ kan lọ́rùn yín kù bíi tòló ń tòló yẹ. Ẹ jẹ́ kémi tọ́jú yín.
Ọrùn tèmi gùn bí ọrùn tòlótòló.
Ó mọ iye iṣẹ́ tèmi tí ń ṣe ni. Ṣé ìwọ mọ iye iṣẹ́ tí mo ti ń ṣe? Ó kò jẹ́ ìyàwó ilé lásán lásán ni, ó mọṣẹ́ ń ṣe. Ọ̀gá mọ iye iṣẹ́ tí mo máa ń ṣe ní ọ́fíìsì.
Ó dàbí nǹkan tí ń kọ́ lọmọbìnrin yìí o.
Ọ̀gá mọ gbogbo nǹkan tí mo máa ń ṣe.
Ṣé ah!
Nǹkan tí ń kọ́ lọmọbìnrin yìí o. Ṣé ẹni lọ ṣàyẹ̀wò ọpọlọ fún ṣá?
Ó ṣọ́ pé nǹkan ọmọbìnrin nìkan kọlù àbí ìwọ nìkan kọlù?
Àwọn yín náà láti máa béèrè ọ̀gá.
Because I me understand. Ó jókòó síbí báyìí. Ọmọ tó ẹni tó gbà síṣẹ́, ó dẹ̀ ó ń sọ̀rọ̀, ó ń rant báyìí. I don't understand. Definitely there should be something between you both.
Kò sí nǹkan kan láàárín Ọlọ́run ní dalẹ̀ ayé ẹ̀rú, má dáàrin mi àti ìyàwó mi rú.
Èmi ò gbọ́ gbogbo èyí tó ń sọ yìí.
Ó yá, máa lọ, ṣá máa lọ, máa lọ.
Ta ni ìyàwó náà? Ta ni ìyàwó náà? Mo wá mi ò rí. Kí ló wọ̀? Kí ló kọ́ sí? Ẹ ṣó dájú mi lọ ni? Wò mí látòkè délẹ̀, ṣó dájú mi lọ? Ìyàwó ló jẹ́ òun ṣọlọ́. Èmi dẹ̀ rèé.
For
Èmi àti Díolú bájọ́ ṣe máa wà for life lélẹ̀, ìwọ ó máa padà lọ lé àwọn òbí ẹ̀.
Ah, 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 ah. A ti ń pọ̀rọ̀ yìí lówó tí fẹ́ máa láronú o.
no.
A ti ń pọ̀rọ̀ yìí lówó tí fẹ́ máa láronú o.
Gbogbo, hey, má pretend.
Kò yé mi.
Má pretend.
Ọ̀gá.
Ó kàn ṣe wọ́n wọ́n látàárọ̀ ni.
Ọkùnrin ní right.
Bẹ́ẹ̀ni.
Kò possible kóbìnrin máa behave báyìí. Kò sọ pé kò sí nǹkan kan láàárín àwọn méjèèjì.
Ẹ ọ̀gá, ẹ màdámù, kẹ́ tó dé ni ọ̀gá ti ń bá wí, èmi gan bá ẹni bó ṣe ń bá mi sọ̀rọ̀.
Ah, ah.
Èmi gan bá wí kò gbọ́ ni ó kàn fẹ́ yọ alẹ́ tí lápá ọmọ ni.
Ẹ what is it? Kí ló dé gbà àwọn ajá síbi iṣẹ́?
Èmi gan ọwọ́ ọ̀gá ló.
Òjó, ìwọ má ṣe yọnu, lọ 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 tẹ̀síwájú ní iṣẹ́ tó ń ṣe lọ́wọ́.
Ẹ jẹ́ kí n lọ parí iṣẹ́ mi.
Ó ṣe gan. Ìyàwó mi, jókòó. Kí ni kọ́ bẹ́ẹ̀ mú wá?
Kí ni nǹkan tí mo fẹ́ jókòó fún?
Kí ni ṣé kán fún ẹlẹ́rìí dòdò àbómi tútù? Ṣáà tó kọ́kọ́ jókòó náà.
Gẹ́gẹ́ bí dìdìrín tí mo jẹ́.
Ṣé òun ọmọládùn wọ́n rán wọn rán ẹ̀ kan pọ̀ bó ṣe máa ń ṣe wérewère tiẹ̀.
Ẹ wá mi, wá mi, wá mi, dúró náà. Jọ, kí ni ìtumọ̀ rédèrèdè rádaràda ara ta márayọ̀, ìwà afọ́fù gbému, ìwà òpònú tó wù bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan?
Ṣé wo mọ̀ pé gbogbo ẹ̀ mo ti plan ni? Mo fẹ́ jẹ́ kó máa kí inú máa rùn ìyàwó yẹn, kó believe pé ọkọ ẹ̀ ti wà into me. Ó máa ṣe ti tèmi, Díolú máa padà ṣe ti tèmi ni. Òjó, àbó mọ̀?
Ṣó gbádùn báyìí ṣá? Ṣé àlàáfíà ń jọba nu ayé ẹ̀ ṣá? Ṣé wọ́n ìfẹ́ bá Jésù lé báyìí? Torí gbogbo ìwà wèrè tó ń wù yìí mi ò mọ̀gbà tó dé báyìí. Ṣó lẹ́ tó fi kankan ilé ni? Ní ò dá mi lóhùn.
Òjó, kí ló fa gbogbo èébú tó ń bú mi? Lórí pé Díolú fẹ́ di ọkọ mi. Lórí pé Ó jẹ́ tètè máa practice bó ṣe máa máa pè mí ní ìyàwó ọ̀gá, ìyàwó ọ̀gá.
Wá, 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 wá. Ipò wo ló fi sùn sórí bẹ́ẹ̀dì ẹ lánàá náà? Torí kò yé mi, àlá burúkú tó ń lá tí ò lè ṣe yìí. Ṣé nǹkan tí ń jẹun sí ẹ lórí ni? Àbí ká bá ẹ gba ọ́fíìsì sí Yaba Left?
Má bá mi gbà nínú ọ́fíìsì Díolú gangan ni mo fẹ́.
Kúnlẹ̀ àbíamọ. Àánú àwọn tó ní ẹ ló ń ṣe mí pẹ̀lú àìsàn tó kọlu ẹ yìí.
Tèmi ṣọlá o.
Ibi ni màá wà.
Ìyàwó Díolú in the making.
Tó bá ti kúkú tẹ́ mi nígbà ìbẹ̀bẹ̀.
Ìwọ tó máa ṣètò owó oúnjẹ lọ́wọ́.
Àwọn mọ̀lẹ́bí ẹ ló máa tọrọ oúnjẹ lọ́wọ́ mi.
Kò lè máa wo ọmọlúwàbí ni o, ó mọṣẹ́ ẹ̀bí gẹ́gẹ́ bí iṣẹ́ ni.
Ó mọṣẹ́.
Kò sí àwọn iṣẹ́ tí máa gbé báyìí, ó máa ń ṣe láṣeyọrí.
Ó mọ̀ pé mọṣẹ́. Torí ẹ̀ ló ṣe lè sọ̀rọ̀.
Irọ́ kò lè tó. Ah, omi tèmi, ìyàwó mi máa bọ̀, máa kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ jókòó náà. Ṣé omi ló fẹ́ ni àbẹ́lẹ́ rí dòdò? Jókòó.
Ṣé kí n sọ pé mo ṣìrìn lẹ́nìí ni àbí kí ló?
Ó lè ṣe, Ọlọ́run ní jẹ́ kó ṣìrìn. Mo ní sọ ní, bẹ́ẹ̀ ò ní láti máa ṣe yọnu. Ṣé Ọmọládùn ló wá ń jẹ́ kó fẹ́ kó máa gbẹ́mìí ẹ̀ gbóná? Ọ̀rọ̀ Ọmọládùn dàbí orí ìtì ọ̀gẹ̀dẹ̀ ni, kò tí nǹkan tá à ń yọ àdá sí.
Eléyìí ó ti tó.
Kódà A lè yọ bẹ́ sí.
kó máa yọ àdá sí o.
Ìwọ ṣáà mi sọ̀rọ̀. Ah, ó ṣáà máa ń yọ lójoojúmọ́ bí ọjọ́ ni. Lólólóló bí oṣù lé ní rèwerèwe. Bá rẹ̀ dòdòdò bí ìtàn mọ́kòrè ìwọ̀ lọ́jọ́ rọ̀.
Mo ń jáde lọ ni mo ní àpé jẹ́ kí n tẹ̀ ṣe àìsàn ọkọ mi mọ̀ pé àwọn.
Ó máa wá jáde lọ níyà sọ́dọ̀ tèmi. Ó máa jáde lọ níyà
Tó bá gbé mi mọ̀ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀, ṣé mi máa wá yà sí nígbà yẹn? Ọkọ mi.
Báwo ni? Ah, ó rẹ̀ mí gan lé ní.
Pẹ̀lẹ́, báwo wà ní?
Ebi tó ń pa mí.
Wá jókòó, mo ti bá ìdáná lẹ̀.
Ó bí a kí n káyọ̀ wọlé kí n ṣáwà ní kí n
Ọkọ mi, wá, ọ̀rọ̀ wà.
Jẹ́ kí n kọ́kọ́ jẹun náà.
Ọkọ mi, já sọ, ọ́ nígbà tọ́rọ̀ bá wà lèèyàn máa ń sọ. Ọkọ mi, jókòó.
Ó dáa, jẹ́ ká sọ kíákíá o.
Kò sí wàhálà, máa sọ kíákíá. Pẹ̀lẹ́.
Ṣé ni ìwọ gbomi? Tá bá níṣẹ́ gbomi, iṣẹ́ ní gangan ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ọkọ mi, mo ti gbọ́, ṣé wàá jẹ́ kí n sọ̀rọ̀?
Ó yá, ó yá, mò ń gbọ́, ìfẹ́ mi.
Ọkọ mi, ọ̀rọ̀ obìnrin tó wà ní ibi iṣẹ́ yẹn mo fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Obìnrin wo ni?
Ó dẹ̀ tún ṣe bẹ́ẹ̀ pò mọ́. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ lé nígbà tí mo wá sọ́fíìsì ẹ̀?
Ọ, ṣé ọ̀rọ̀, kí ló ń jẹ́ gan-an? Ọmọládùn.
Ọmọ yẹn ò ládùn.
Ọ̀rọ̀ ọmọ yẹn.
Ọkọ mi, ọ̀rọ̀ yóò kò ń sọ.
Bó ṣe máa ń ṣe wọ́nranwọ̀nran lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ọkọ mi, ọ̀rọ̀ eléyìí ò kì í ṣọ̀rọ̀ wọ̀nranwọ̀nran. Ọ̀rọ̀ eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ yìí jọ̀rọ̀ wọ̀nranwọ̀nran lọ. Ọ̀rọ̀ yìí ó ti fi máa sọ pé ọmọ yẹn ó ní wèrè lórí. Ó dẹ̀ ń fojú pé kíní wo ni o. Ọ̀rọ̀ yìí ń sìn.
Ẹ, kí ló wá ń gbìyànjú láti sọ? Wípé ó máa gbé sọ́yìn, máa, kí mo fẹ́ fi irú ọmọ bẹ́ẹ̀ yẹn ṣe? Ọmọọṣẹ́ mi.
Ọkọ mi.
Èmi ò sí wà ọ̀gá bẹ́ẹ̀ yẹn.
Ṣé rí ọ̀rọ̀ yìí, ó sì ń dùn ọ̀bẹ, kí ló fẹ́ fi ṣe? Tó bá délẹ̀ tó ń sìn, má bínú, má bínú, má bínú làwọn máa gbọ́ o.
Kò sí nǹkan kan tó máa délẹ̀, ìfẹ́ mi.
Kò wá ṣe pé wàá lọ gbé àwọn fámìlì yín wá síbi àìpé yẹn, ọkọ ẹ ti ṣàṣìṣe kan. Kíní ọkọ mi, mi ò nígbà mo sọ fún ẹ o.
Adéọlá, Adéọlá, ojo wúkú.
Jẹ́ ń jowú.
Ojo Kan, Ọ̀rọ̀ Ọmọládùn, bó ti máa ṣe wọ́n wọ́n tiẹ̀, kó lè bá wò.
Jẹ́ ń jowú. Ọ̀rọ̀ kan là ń sọ yìí náà.
Ọmọ yẹn ń ṣiṣẹ́.
Bóyá àwọn nǹkan tó ń sọ fún náà nìyẹn tó fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn.
Iṣẹ́ ẹ̀ ló.
Èèyàn ò kí ń yìnyàn lójú èèyàn. At least tó bá máa yìn, wàá máa yìn lẹ́yìn ẹ̀ ni. Gbogbo nǹkan tó ń sọ, òun ló ń kó sí lórí tó fi máa bó ṣe ń bá mi sọ̀rọ̀ náà.
Máa tọ́ mi bó ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ìyàwó ọ̀gá ẹni, ọ̀gá ẹni ni.
Má bínú tó bá yẹ pé ìlera máa ń jẹ́ kí n ṣe, mo ń fi tó ẹ dá ẹ lójú pé kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ láàárín èmi àti Ọmọládùn. Ọmọọṣẹ́ mi ni, ẹgbẹ́ mi bíbo,
Ọkọ mi, obìnrin lèmi náà, mo mọ̀ nǹkan tí mi ń sọ o.
Dúró, dúró, wáyé kó ìwọ lè ṣe rẹ̀.
Ọkọ mi, mi ò lè ṣe, mi ò lè ṣe bọ̀, ó mọ̀.
Ìfẹ́ mi bí ń pa wá fún mi lóúnjẹ jàre, kò sí nǹkan kan lọ́rọ̀ Ọmọládùn. Jẹ́ pé Ìjọ ọ̀gẹ̀dẹ̀ lọ rẹ̀, kò sí nǹkan tó máa yọ àdá sí.
Ìdààmú ti gbẹ, mo kó wa máa kọ́ rẹ̀ wá máa Jẹ́ kí n máa kọ́ kó máa parẹ́, kí n máa kọ́ kó máa parẹ́, ìwọ ló handwriting jù.
Ah, Ọmọládùn.
Ọ̀gá, ẹ káàárọ̀ sir.
Ah, káàárọ̀.
Yes, sir.
Báwo ni iṣẹ́? Ṣé o ti parí iṣẹ́ àwọn Pópóọlá's company yẹn?
Mo ti fẹ́ parí ẹ̀, sir.
Ah, jẹ́ kí n mọ̀ ní. Ah, eléyìí náà burú jù. Tá bá máa fi ti àwọn kinní kan yẹ kó jáde tán bẹ́ẹ̀ yẹn. Tó bá ti ṣe tán, fi sí ṣọwọ́ sí ẹ̀ka ìsanwó kan buwọ́ lu àwọn owó tó máa fi ṣe.
Ok, ọ̀gá, ẹ ní pé ẹ fẹ́ pe àwọn Adékàsì yẹn.
Mo ti pè wọ́n. Wọ́n máa get back sí wa.
Ok, ọ̀gá, bóyá kí jẹ́ kí mi máa try láti bá wọn sọ̀rọ̀ because wọ́n ní láti fún wọn feedback lẹ́yìn.
Ṣé ìyẹn ṣe pàtàkì ṣá?
Ó ṣe pàtàkì, ọ̀gá, a gbọ́dọ̀ lose, ọ̀gá, ó ṣe pàtàkì.
Èmi dẹ̀ ní nǹkan tó fẹ́ tó pọ̀ láti ṣe lọ́fíìsì.
Mi ò ní pẹ́ mo wá kí n kàn bá wọn sọ, mo wà sure pé ẹ mọ̀ pé táwọn obìnrin bá tún bá wọn sọ̀rọ̀, ó ní bá ṣe máa.
Tí wọ́n á rí yẹn sọ. Ó ṣáà mọ, ok, jẹ́ n ṣí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Tó bá padà lock, 1 2.
Ọ̀kan èjì ló máa fi.
Kí lẹ sọ sàgà?
Ọ̀kan èjì, ọ̀kan èjì nǹkan tó máa fi ṣe ni. Tó bá ti ṣe tán jọ, má pẹ̀ mọ́ wá bá mi. Ìyàwó mi lè pè mí torí mò ń retí ìpè. Bá tó sọ pé mò ń ṣiṣẹ́ lọ́wọ́ àbí tó bá tiẹ̀ ti pè mí gan, mo wá bá mi ní yàrá ṣiṣẹ́ mi.
Kílẹ̀ yóò bá jọ́kọ̀ ẹ̀ má ṣe dálé ẹni. Ìyàwó òṣìwò, èmi ni ìyàwó ẹ̀. Ìyá iṣẹ́ bẹ̀rẹ̀ ní pẹ́rẹ́.
Ọkọ mi, kí ló wá ṣẹlẹ̀ tó wẹ̀ náà fẹ́ rí? Aṣọ tí mo wọ̀ náà ti wọ̀ ókè, màá kọ́ mú wig mi, àbí? Ah ah, ah, eléyìí strange o. Tọkọ mi fi ní pé òun fẹ́ rí mi. Okay. Hello.
Káàbọ̀.
Mi ò bẹ́ẹ̀ ní business. Ọkọ mi ni mo wá rí.
Ọkọ ẹ. Ọkọ ẹ ò sí around láti attend sí. Bẹ́ẹ̀ni.
Ọkọ mi ò sí around láti attend sí mi. Okay, I don't know. Bóyá ó busy ló ṣe sọ pé kó sọ fún òun ò sí around. Òun ló send message sí mi pé kí n wá. Mo ṣe ń bọ̀.
Ọkọ ẹ kọ́ ló send message sí ẹ. Èmi tí mo send message sí ẹ níbí. Èmi ìyàwó tuntun ló send message sí.
Ìyàwó?
Ìyàwó tuntun.
That's by the way. Kí ló ń ṣe pẹ̀lú fóònù ọkọ mi?
Ó máa fi lè mọ̀ pé mo ní rank jù ẹ lọ ni. Ipò mi ju tiẹ̀ lọ. Èmi ò kàn ń ṣèyàn yẹpẹrẹ tó máa sọ di full housewife. Máa dáná, máa fọṣọ, máa lọta, máa sebẹ̀. Àwa ọkọ ń ṣèkẹwà ni. Ọkọ ń ṣèkẹwà, ó ń tọ́jú wa ni. Ó ò níṣẹ́ ni.
Jọ, ẹjọ́ yìí ti pọ̀ jù. Kí ló dé ó dé fílẹ̀ fún àwọn newscaster? Ẹjọ́ yìí ti pọ̀ jù. Ok, ìwọ ló fi fóònù ọkọ mi message mi. Kí ló message mi fún?
Mo message ẹ láti sọ pé kémi àti ẹ lọ́rọ̀. Mo fẹ́ jẹ́ kó mọ̀ pé mo fẹ́ di ìyàwó tuntun. Nínú kó sún fún mi àbí kó kó jáde pátápátá. Yìí tó bá ti wá tẹ́ ẹ lọ́rùn ni o. Tó bá ti wá mọ̀ pé ò lè sún fún mi, wà á ṣọ́nà bí òkú. So mo kọ̀ wò pé kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà méjì tí kò kí ń ṣọmọ kékeré.
Wípé o fẹ́ fẹ́ ọkọ mi.
Mo ti ń fẹ́ ni, kò ń ṣe pé mo fẹ́ fẹ́. Ṣé ìwọ nìkan lè dá Déolú jẹ tán ni? O lè dá jẹ tán.
Sórí tí n bá dúró síbí báyìí, á jẹ́ pé mo múra mi wá sílẹ̀ sí ìpele ibi tó wà. And mi àti ẹ àjọ sí ní level kan náà.
Eh?
So I won't be doing
Ẹrú lásán lásán.
Ah, ìfẹ́ mi, ìgbà wo ló dé?
Ìgbà wo ni mo dé?
Ah, ó sọ fún mi pé òun bọ̀ àti pé kí ló wá ṣe ní ìgbà wo ló. Àti
Madam, ẹ káàsán ma.
Ó sọ fún mi pé òun bọ̀ àti kí lè lọ ṣe ní ọ́fíìsì wọn tó wá sí ọ̀dọ̀ mi.
Ẹ̀yin ọkùnrin ẹ̀ máa lọ́rùn. Ládùúgbò ìgbà tèmi àti ẹ ti jọ wà. Ṣé bí mo kìlọ̀ fún ẹ nípa arábìnrin, ó sọ fún mi pé kò sí nǹkan kan láàárín ẹ̀yin méjèèjì. Mo rí everything tó ṣòfin mi pé nǹkan wà láàárín ìwà àtọmọbìnrin, ó sọ pé kò sí nǹkan kan ní àárín yín.
Tó wà láàárín.
Déolú níwọ náà.
Kí ló ń sọ?
Ládùúrú ìyá tèmi àti ẹ ti jọ jẹ. Ó wá réyàn gbé tí ó wá jẹ́ PA lásán lásán yìí. Ló fẹ́ gbélé mi lórí.
Gbélé ẹ lórí bíi ti báwo? Ṣé mo mi mi bẹ́ẹ̀ bá máa
Ok, o tún fẹ́ parọ́. Bó ṣe máa ń pa, ó ti mú mi ní dídì, ó ti mú mi lọ́dẹ̀. Gbogbo nǹkan tó bá ti sọ fún mi báyìí, mo máa ń gbà ní. Ó ti rí mi pé mi ò ní làákàyè.
Adéọlá.
Jọ, kí ló tún fẹ́ tí mi ò ṣe fún ẹ?
Adéọlá, ní sùúrù, ọ̀rọ̀ tó ń ṣe àti ń pòrò ìlú fẹ́ máa láronú, ọ̀rọ̀ yìí kò yé mi mọ́.
Eléyìí tí ó ti ju aró lọ.
Kí wàá kò yé mi mọ́, ní sùúrù.
Kò lè yí ẹ, bẹ́ẹ̀ ọkùnrin ṣe máa ṣe nìyẹn, kò lè yí ẹ. Tó bá ti yíwọ́ báyìí, kò kí ń yé yín mọ́. Àbí kẹ́ ẹ nípa ọ̀rọ̀ èṣù ni, èṣù ni, ó tí pèṣù sí.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, a ní rógun èṣù. Nǹkan tó bá ṣẹlẹ̀ ní kó tó bá ṣẹlẹ̀ ní kó sọ fún mi.
Àti rógun èṣù, èṣù wà ń bí o.
Ó wà ní rógun èṣù.
Èṣù, èṣù jọ kù lẹ́yìn mi.
Tìrí dànù.
Ìrọ̀rọ̀ èdè dùn kí ló ń ṣẹlẹ̀?
Jọ, kí ló dé tó gbé mi lé ọmọbìnrin yìí lọ́wọ́? Kí ló dé, kí ló dé, kí ló dé, kí ni mo rà nígbà tó fi gbé mi lé ọmọbìnrin lọ́wọ́?
Nǹkan tó ń sọ ò yé mi.
Nǹkan tí mo sọ yé ẹ. Nǹkan tí mi sọ yìí ó máa tó yé ẹ. Ṣùgbọ́n tó bá wá yé ẹ tán, Déolú, tó bá yé ẹ tán. Ok, kí ni fóònù ẹ ń ṣe lọ́wọ́ arábìnrin?
Fún mi, ìgbà tí mo bí mo ṣe dé láàárọ̀ yìí, mo wà yà sí ọ́fíìsì wọn tó ló ní.
Déolú, má pa irọ́ o.
Déolú, má pariwo o.
Pariwo bìtì bá wájú lẹ́ni sùúrù náà, ó ń pariwo, ó ń pariwo náà, ṣe sùúrù. Bí mo ṣe wá sí ọ́fíìsì ẹ̀ láàárọ̀ yìí, àdìmúdẹ̀ ń béèrè fáìlì tó ń ṣe fún àwọn Pópó Last Company ní ṣàṣọ fún ẹ. O ṣáà mọ̀rẹ́ mi tó wà lókè òkun.
Ẹ ṣé òun ló wá fún fóònù?
Ní sùúrù, ní sùúrù. Ó dẹ̀ ní oníbàárà wa kan tí mò ń bá sọ̀rọ̀ lórí aago, àmọ́ mo níṣẹ́ mi láti ṣe ní ọ́fíìsì mi. Mo dẹ̀ ní pé kó máa, òun gan ló sọ pé àbẹ́ kó máa bá wọn sọ̀rọ̀ lọ. Mo dẹ̀ gbáláyè, mo dẹ̀ fún ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi.
Déolú, ọ̀rọ̀ tó ń sọ kó ṣó dùn létí ẹ̀gùn fúnra ẹ̀?
Ṣe bí o ṣe bá.
Ọmọọṣẹ́ ẹ̀ gba fóònù ẹ̀, ṣé kò ní fóònù tí àbí ṣé kò ní system ẹ̀ tó lè fi máa bá wọn sọ̀rọ̀ ni?
Ní sùúrù, ní sùúrù. Èmi gangan ni mò ń bá oníbàárà mi sọ̀rọ̀, àmọ́ nígbà tí wọ́n pé mo ọwọ́ mi dí díẹ̀, mo dẹ̀ fún àǹfààní pé òun gan ló sọ wípé, "Ah, ọ̀gá, báyà kí mi máa bá wọn sọ̀rọ̀ lọ, ẹ mọ̀ para àwọn oníbàárà wa dáadáa ni wọ́n, owó tó dẹ̀ fẹ́ fún wa, owó tó pọ̀, owó tabua ni. Ok, ó dà, ìwọ kúkú máa bá wọn sọ̀rọ̀ lọ gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ mi.
Ṣé ọmọ kan tó gbé mi débi báyìí? Ṣé ọmọ kan tó gbé mi débi báyìí?
Kí ló gbé ẹ wá? Wọn náà mo sọ fẹ́ pé kí ló wá ṣe wò sọ fún mi pé òun bọ̀, àti pé bá tẹ̀ fẹ́ wá ṣe bóyá ọ́fíìsì mi ló yẹ kó wá, pé kó wá sọ́dọ̀ tiwọn, kí ló wá ṣe ń bí?
Ka message.
Kí tún lè léyìí báyìí?
Bá mi gbé fóònù mi. Bá mi gbé fóònù.
Ní sùúrù, èmi kọ́ ni mo tẹ àwọn àtìjíṣẹ́ yìí fún ẹ o.
Ẹni tí ẹjọ́ ń lọ fóònù ni, ṣèbẹ́jọ́ dáwọ́ jọ ra fóònù ni, so ẹni tí ẹjọ́ ń lo fóònù òun ló send ẹ̀.
Dúró, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ báwo?
Bá mi gbé fóònù mi.
Ọ̀gá, ọ̀gá.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ṣé wọn pé kí wọ́n bá ń wá èṣù láàlú ògiri òkò, ìwọ ló yẹ kó máa mú lákòókò ló ti wọ́ dúdú kọkàn gbé palẹ̀ lókù o. Èèyàn burúkú ni ẹ o. Kí ló tó fẹ́ da ilé mi rú?
Ọ̀gá, mo ní kó
Ṣó ní ẹ mọ́ mi ni sún síbo?
Ó ní kí n sún.
Níbo ni àwọn ìyá láìjá ìfẹ́ sún sí?
Audacity yẹn ti pọ̀ jù.
Tí ò bá lè sùn, kókó jáde ní ọkọ.
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá.
Àwọn òní mi.
Ọ̀gá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Torí pé ti fún wọn
Ṣé wọn kì í ní ṣé wọn kì í kó òṣìṣẹ́ mọ́ra ni? Mo kó yín mọ́ra ni? Ṣé mo ti ṣe jù ni?
Ọ̀gá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Mo lọ́rọ̀ láti sọ.
Kí ló fẹ́ sọ?
Mo lọ́rọ̀ láti sọ. Ọ̀gá, ẹ̀yin náà ẹ
Ọ̀gá, ẹ má jẹ́ kí lè sọ̀rọ̀.
Ìwọ ọmọládùn, ìwọ.
Ṣé o lè gbẹ́nu ẹ dákẹ́? Ọ̀gá, ẹ ní ọ̀gá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ìwọ
Ọmọdé yóò ládùn ikú rẹ̀.
Mo lọ́rọ̀ láti sọ, ọ̀gá, mo lọ́rọ̀ láti sọ.
Kí ló fẹ́ sọ?
Ọ̀gá.
Abẹ́jọ́ mọ́ ń pa ẹni.
Ẹ dúró.
Ẹjọ́ fẹ́ da lé mi rú ni àbí? Ìwọ òjò.
Èmi báwo ṣe mọ̀ nípa ẹ̀?
Òjò, ìwọ. Báwo ẹ ṣe fẹ́ jọ wá?
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹjọ́ wà nínú yàrá ìṣiṣẹ́ kan náà ní náà.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ọ̀gá. Ah, Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Kí ló ń sọ? Mò ń gbọ́. Mò ń gbẹ sọ̀rọ̀.
Ọ̀gá, ẹ Gbẹ́nu ẹ dákẹ́ o.
Kí ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ? Ló wà lẹ́nu
Ọmọ òkúrò tó sọ̀rọ̀ ẹ̀ lọ́mọ ládùn.
Ìwọ ló mọ̀.
Ọ̀gá, ọ̀gá, ẹ̀yin ni mo ní báwí. Ẹ kò kù díẹ̀ náà. Ah, gẹ́gẹ́ bí ọmọkùnrin, ṣé ẹ̀yin ò mọ̀ pé ó ń ṣe sí yín ni? Ṣé ẹ̀yin ò mọ̀ pé ó ń ṣe sí yín ni?
Ọmọ òde olúmọ.
Ẹ dúró, madam. Bó ṣe wà yìí nísìn, ó ti sọ fún mi pé gbogbo ìpinnu ẹ̀, gbogbo bó ṣe fẹ́ ṣe gbogbo ẹ̀, nǹkan tó fẹ́ kọ́kọ́ fẹ́ ṣe ni pé kó da ilé yín rú. Tó bá ti da ilé yín rú, àwa lè ráyè kó wọlé. Mo rò bóyá ẹ mọ̀ nípa ẹni náà.
Kókó sílé ta ni?
Nǹkan tó fẹ́ ṣe nìyẹn.
Tí mi bá wá rí obìnrin tí èmi fẹ́ bá, tí mi fẹ́ gbé, lákòókò náà, mi ò lè gbéyàwó lé, gbé ẹlòmíì lórí ìyàwó mi lórí o. Tí má ti wá fẹ́ gbéyàn léyàwó mi lórí, ṣé kí ní burúkú bá gbọ́n ọgbọ́n yìí Eléyìí tó dàbí nǹkan tó fi inú lẹ̀ yìí.
Ṣáwá jẹ́ nìyẹn. Pẹlẹbẹ. Gbogbo ìrí. Ọ̀gá, ẹ̀yin lẹ máa mọ, wọ́n ní alátiṣe ló máa ti ṣe ara ẹ̀. Ẹ̀yin lẹ máa mọ nǹkan tẹ́ máa ṣe o.
Ṣó nẹ́ṣẹ̀ kan tí mo ṣe tó lè dárí jì mí ni?
Ọ̀gá, ẹ lè má jẹsẹ̀ mọ́ lójoojúmọ́. Ẹ try ẹ̀ bá.
Àbórí ẹ dàrú ni. Kí ni tiẹ̀?
Ẹ bá wájú oúnjẹ.
Kí ni tiẹ̀?
Ṣé bá tiẹ̀ jẹ oúnjẹ?
Ọ̀fun ẹni mò ń jẹ́ sí ni. Kí ló kùn ẹ́? Kò máa fẹ́ yé mi mọ́.
Ọ̀gá, ẹ tutù gan-an.
Ó rọ mi sápò.
Ẹ tutù, ẹ̀rọ mi sápò gan-an.
Òjò.
Ládùúgbò gbogbo bó ṣe ń ṣe sí iṣẹ́ fẹ́ sọ pé ẹ̀mọ́ ní pé fẹ́ dalẹ̀ yín rú ni. Ẹ̀dẹ̀ dúró síbẹ̀, ẹ sọ pé ha ha ha. Ìpinnu ẹ ní láti dalẹ̀ yín rú kó ba lè kó wọlé. Mo lè ti sọ fún tipẹ́tipẹ́ wípé àlá tí ò lè ṣẹ ni.
Èmi gan kìlọ̀ fún ẹ, àbí mi ò kìlọ̀ fún ẹ lórí ọmọbìnrin yìí? Ṣé mi ò kìlọ̀ fún ẹ lórí ọmọbìnrin yìí?
Ẹ̀yin lẹ máa mọ̀ nǹkan tẹ́ máa ṣe o.
Èmi nílò bóyá ó ń ṣiṣẹ́ òun kan, ó ń gbìyànjú lá. Ìwọ náà ṣáà mọ̀ pé ara àwọn iṣẹ́ mi tó dángájá jù lọ ni. Ìwọ náà ṣáà gbogbo àwọn oríṣiríṣi oníbàárà tó fún rẹ̀ tí tá ti rí ìlọ́po ọ̀gọ̀rọ̀ owó ńlá. Ikú tí mo rò bóyá ó ṣe ní mọ̀ pé ó fẹ́ da ilé mi rú ni.
Ó fẹ́ dalẹ̀ yín rú ni.
Èmi ò dalẹ̀ yín rú.
Ẹ̀yin ò dẹ̀ já.
Ọ̀gá.
Bóyá torí pé ẹ̀gbẹ́ lájà.
Ní kí ni gbogbo yóò tàn bá bèbí yìí rò báyìí?
Kò sí wàhálà, ṣúwárí. Wọ́n ní wá àsinmi ní kíni lòpin Abẹ́òkúta. Ó ti ṣe, ó ti sún mi dé gẹ́ngẹ́ tó báyìí. Ó yá, gbé gbogbo àwọn gbé àpamọ́wọ́ àbí ohunkóhun tó bá ní nílé iṣẹ́ mi kò jáde lọ. Mi dẹ̀ fẹ́ rí ẹ mọ́. Iṣẹ́ ti tán lé iṣẹ́ yìí. Iṣẹ́ ti kí ni mo sọ?
Ọ̀gá, ṣé wọ́n nífẹ̀ẹ́?
Iṣẹ́ ti kí ni mo sọ?
Wọ́n nífẹ̀ẹ́ èèyàn ni mo nífẹ̀ẹ́
Tó o bá tún sọ kankan, máa pe àwọn oògùn ló fi sí ẹni. Ẹ̀wọ̀n ẹ̀ ló máa kú sí. Gbọ́ kíní burúkú yìí.
Ẹranko
Èmi náà bóyá ó ṣiṣẹ́ ni, bó ṣe ọmọlúàbí ni. Wọ́n máa ní, "Ah, ọ̀gá o, ah, ṣé kí n fún yín ní tíì ni o? Ọ̀gá o, ṣe fẹ́rẹ̀ lẹ́rìn dòdò ni o? Ọ̀gá o, ah, ṣé ọ̀rọ̀ òròyìn o?"
Ó dúpẹ́ pé kò tí fún ẹ ní nǹkan.
Ó rí pé elébi ni lóye ń ṣe bẹ́ẹ̀.
Kí ló ń sọ?
Ọ̀gá, ẹ má Ọ̀gá, nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn.
Dúró, níbo ló ti ń gba ọmọ?
Ṣé mo wá Mo ti so àgbàdo mọ́, mo ti da láwàdà díẹ̀.
Ọ̀gá. Ẹ má bínú, ẹ má bínú. Ọ̀gá, kí nìyẹn ká mi lára náà?
Ọkọ mi lélẹ́bi.
Ó ká Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn. Mo sọ pé kọ́gà jáfáfá.
Ìwọ ń bú adé.
Bẹ́ẹ̀ni, ẹ dákẹ́jọ́ ẹ.
Get out, kókó rí báyìí.
Aládé olè jáde. Tó o gbọ́n nǹkan tọ́gà sọ. Wọ́n ní kó gbé àgbélébú ẹ, eléyìí tó wúwo àti eléyìí tí ò wúwo, kó gbé kó lọ tọ́ má tẹ̀ lọ tọ́ Jésù.
Bẹ́ẹ̀ni òṣì ẹ sàn.
Dodododo sí tó wà yẹn. Ṣé tó bá pèèyàn ló ní fúnra ẹ̀ rádaràdà, ṣé bó máa ń pà fún ẹ mọ́ ni?
Eléyìí ò pa
Ṣó ṣe pé fún ọyá o tiẹ̀ ní mú kankan kúrò nígbà ìta.
Ọ̀gá.
Bá mi ẹ̀rọ bá ní sọ̀rọ̀ mi. Gbé gómìnà mi lọ́wọ́.
Aago ọkọ mi.
Ọkọ ẹ̀kọ́ ọkọ ni máa wé eré.
Jáde. Ọ̀gá Díolú. Díolú. Ẹ ti ṣeré gan-an.
Wọ́n ti sàlámù obìnrin yìí o. Èmi ò mọ̀ pé ó ti tó, mi ò mọ̀ pé ó ti le tó báyìí.
Ọ̀gá yín ò kí ń fúnra ní náà.
O ṣe ìwọ náà.
Pàtó pé ẹ sí street.
O lè máa lọ fún aláyè.
Ọ̀gá, kí n máa lọ.
O lè máa lọ.
Èmi mo bá yín lè jáde. Ṣé kò pẹ́ fẹ́ lé mi jáde?
Oríṣiríṣi nǹkan kan lọ́fíìsì yìí.
Ẹ má bínú, madam.
Ọ̀dọ́ yín gangan ló máa pè ní nǹkan bẹ.
Ẹ má bínú, ẹ má bínú.
Ogun tó ti ṣẹ́ ni kò tún gbérí mọ́.
Gbogbo wàhálà yẹn lábẹ́ ọ̀run náà ni. Ọ̀gá mi ò sọ sàsọ tó tán. Wọ́n máa ṣe díẹ̀ díẹ̀ ní tí tó máa fi lóyún mọ́ lọ́wọ́. Ọ̀gá tó gọ̀. Ó, inú mi tiẹ̀ ti dùn, wọ́n ti sack ilé yìí. Kí ló tiẹ̀ nínú drawer ẹ̀ náà?
Hi guys, my name is Shem. Hope you enjoyed that video. Make sure to like, share, subscribe, and turn on post notification. See you next time.